Mo kọ nínú ìwé mi kan ní 2012 pé n tó ń pè ní Islamic studies o, it's a conflux of disciplines. Nígbà tẹ́mi wọ University of Ìlọrin gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ wá ń pápá gbọ́dọ̀ ṣe linguistics. Kí ni gbogbo eléyìí nítorí Ọlọ́run? Kí la tún wá dé di eléyìí? A bá lọ kíláàsì linguistics, wọ́n bá ń kọ́ wa ní nǹkan kan ní voice and voiceless sounds. Wọ́n bá ń lo wọ́n kó kíní kan tá à ń gbé sórí tá a fi mọ voice and voiceless. Àlà àlà. Mo à ní kí lẹ̀ ń ṣe wàhálà tó tó báyìí sí? Wọ́n ti sọ fún wa nígbà tá a wà mọ́ríkà, tó bá fẹ́ mọ voice àti voiceless, fọwọ́ di etí ẹ̀ báyìí kó o pé ẹ fọwọ́ sétí yín kẹtẹ ẹtẹ ẹtẹ ẹ pé ẹ pé zzzz. Ẹ rí àtọ̀, ìkan orí yín máa vibrate, ìkan orí yín ò ní vibrate. That is voice and voiceless sound. Òun làwọn alákọ̀wé wa lọ ra oríṣiríṣi equipment sílẹ̀, wọ́n á pè la àwòlà wàlá quwwata illa billah. Wọ́n wá lọ ra equipment sílẹ̀. Mo lè sọ, kì í ṣe pé mo fi ń bòsì bọ̀ láti fi sọ fún yín pé àmọ́ ń tá a gbé dání. And àwọn tó jẹ́ classmate mi wà láyé ń sìn dáadáa. Matt tó jẹ́ private secretary President Ọbásanjọ́, àjọ wà ní kíláàsì mi níjọ́ náà lọ́hùn, àti àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí mo lè sọ fún yín. Èmi ni mo gba àkọ́kọ́, èmi ni mo score tó high gbogbo linguistics àṣẹ. Kò dẹ̀ ń ṣe torí ìdí méjì, àwọn nǹkan tá a kà kún tí wọ́n ti kọ́ wa ń lè kéwú là á máa wí pé ẹ̀ à la ilaha illallah làkójọ. So ó gbọ́dọ̀ di dandan fún ẹni tí ó bá ní òun ṣe Islamic studies kó mọ gbogbo nǹkan díẹ̀ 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 díẹ̀. Kò sí bó ṣe ní mọ mathematics tó bá ń ṣe mirak, kò sí bó ṣe ní lè calculate, kò sí bó ṣe ní faramọ́ history tó bá ń ṣe tarikh, kò sí bó ṣe ní ṣe geography nínú Islamic studies. Kò sí discipline náà. Nígbà tí mo wà ní ilé kéwú ní Agége, ìgbà yẹn ni mo lọ ń ṣe nǹkan kan tó ń pè ní RSA. RSA, bóyá àwọn èèyàn ti gbàgbé pé RSA wà, Royal Society of mo rò pé America, RSA là ń pè gbà yẹn. Mo ṣe stage 1, stage 2, stage 3 accounting. Torí nǹkan tó ń kọ́ wa ní class ó jẹ mọ́ gbogbo nǹkan táwọn alákọ̀wé kọ́ máa mú nǹkan kan díẹ̀ díẹ̀ kún tí wọ́n máa di nǹkan mọ́ wọn lọ́wọ́. Bí n bá tiẹ̀ lọ yunifásitì, tí n bá ní RSA stage 3, màá ríṣẹ́ ṣe ní báǹkì. Mo rántí ń gbà yẹn, wọ́n ń pe báǹkì kan ní Arab Bank. Ibẹ̀ ni mo ti ń kọ application sí pé tí n bá jáde mọ́ríkàzì o, tí mi tiẹ̀ wàá mọ̀ pé mo máa lọ yunifásitì, pé n bá ti jáde, wọ́n rí ibi kan tí n ti máa ṣiṣẹ́ ní Arab Bank, tí mi ò tiẹ̀ mọ̀ pé Arab Bank ò jẹ́ mọ́ Arab, wọ́n kàn pè ní Arab Bank. Ó di dandan fún wa gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ nípa Islam ká mọ̀ díẹ̀díẹ̀ nítorí wà nù kíútàkì.